Tẹ́ ẹ bá tí ì ṣe tán tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ mute.
Àlè kọ.
Àlè jẹ́ àlè
Àlè.
Mo ti mute wọn. Ẹ jọ̀ọ́, if you are in my top one to five, please send request and come up. Wọ́n ní did he have license? License bó o? Ah, Madam Kenny ọmọọba, license. Ẹ̀yin tẹ̀ tún yìnbọn lù ńlá. A ní ìṣe dókítà gan, kì í ṣe nọ́ọ̀sì gan. Wọléwọlé ni. So license gan, far from it ni. Ṣé bẹ́ẹ̀ tó bá lọ, tó bá study medicine ní university, tó graduate, tó lọ medical school, tó dé ní medical doctor, ọ̀hún náà máa ń ní license, maybe as a consultant or whatever. Ẹ bá jẹ́ nọ́ọ̀sì, yóò ní PIN, yóò ní license. Èyí ọ̀ nọ́ọ̀sì kò doctor, kò ṣe kankan. Wọléwọlé ni. Wọ́n ní the law must take its course for it. Adékúnlé Moronfolu, the law has taken its course. It's not, this show is not really about him as much as that. It's about the remaining people who are like him, working in government hospitals and other parastatals, parading themselves as what they are not, calling themselves what they are not. Ògo ògo titun, ẹ jẹ́ ọ̀ mute kẹgbọ́n sókè. So ìní mo ṣe ń sọ wípé the essence of this show is that the government should start screening all the people, all the officers, the staffs working in hospitals, because these people are dealing directly with lives. Ìfẹ́ ìfẹ́ wù mí. Ẹni a bá ti gbé sókè tí ò bá sọ̀rọ̀, á drop wọn sí comment section. So certification check is very very important. Ẹ gbóhùn sókè.
Ah, ẹ ṣé gan.
Yes, sir.
Ṣé ẹ gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín loud and clear.
Yeah, ṣe rí this problem, ó ti compile gan in that country. Màá take ara mi as a typical example. I had a daughter of 7 years. Then ọmọ ń kọ́mọ ní bí kó máa yàgbẹ́. Now taking it to nearest medicine store láti pé bóyá kán ra oògùn àbí kan. When they got there, we discovered that the so-called woman tó níbẹ̀ yẹn, ó ní láti combine so many injections to give to the daughter. Thereafter, onítọ́mọ bá ń yàgbẹ́, ṣèbí nǹkan tó lè dàgbẹ́, why injection? Okay, ó fọmọ yẹn ní injection tán, wọ́n gbá ọmọ yẹn padà sílé. Not quite long, minutes, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ń feel uncomfortable. Then to rush her to the hospital, we discover that pé ó wá ń fòun lẹ́nu. Wọ́n wá gbé dé hospital, wọ́n wá ní pé irú injection wo náà combine to give. Eventually, ọmọ yẹn give up. Now wọ́n wá interrogate this woman tí gbogbo èèyàn àtàdúgbò wọ́n ti ń pè ní mama nurse, mama nurse, mama nurse, retired o. Ó ṣàní mẹ́sìsọ ẹ̀ tó ń ṣe prescription sáà fún àwọn èèyàn. Lọ́wọ́ á discover pé environmental ló ṣe.
Ẹ̀yin ọ̀run o.
Can you imagine that?
Hell!
Ẹ máa wo this so called man tí ó lóun ṣe public health sìn, ẹ mọ iye àwọn èèyàn tó tẹ̀ lè lọ sọ̀rọ̀ gan by their prescriptions or by giving
Àní, gẹ́ẹ̀ yẹn sọ ń studio pé dókítà náà máa ń pè pé kódà ọ̀gá tán jọ wà lọ́sípítù náà, ó ní dókítà nìkan máa ń pè. Ẹnìkan wá ń sọ ń gbà mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bóyá èèyàn náà máa ń pè ní dókítà pọ́n ọmọ ẹnìkan tó study SLT, science lab tech, tó ń pè ní dókítà. Kí ló ń dáhùn sí? Why will people call you what you are not and you answer them?
Yeah, wọ́n ti name ẹ̀. It's like ẹni tó ń ṣiṣẹ́ ní court táwọn aráàlú ẹ̀ ń pè ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà, lọ́ọ̀yà.
Òun náà wá ń dáhùn.
Lọ́ọ̀yà náà lóòótọ́ ló ń dáhùn pé lọ́ọ̀yà, lọ́ọ̀yà. So wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì kàn máa lọ sí kìíní òkè, wọ́n sọ wọn di pharmacist tí ó ń prescribe oògùn.
Identity theft.
Ọmọ nǹkan tí yá èèyàn tó ní tó rí fọ́ tó lọ ń gbé lọ sọ́dọ̀ ẹni tí ò jẹ́ lọ sí láì yẹn rárá, kí lè rí expect? Ó dẹ̀ fẹ́ tajà ẹ̀. Ṣé wọ́n ní àwọn èèyàn táwọn people wọ̀nyí ti máa rán sọ̀rọ̀? Ṣé rí, nothing is working in that our country. Nothing is working. Nothing is working in abroad.
Ọlọ́run ọba o.
Ṣé mọ̀ all the same, bẹ́ẹ̀ lè dédé lọ sí any pharmacy ọ̀pẹ̀tì pé ẹ fẹ́ rògùn kan dá yín lóhùn láíláí, based on prescription láti doctor. Doctor yẹn máa sign, ó máa sign, àwọn gbé stamp lé orúkọ ẹ máa wà ń bẹ̀. So if anything goes wrong, wọ́n á mọ ibi tó máa trace ẹ̀ sí pé prescription doctor ní o kan tó ta oògùn fún yín.
You can't just walk into any pharmacy and say, "Mo fẹ́ ra oògùn," wọ́n tẹ̀ fún ẹ in abroad. It's never possible. Wọ́n á mọ̀ pé, ok, kí ni ìwé tó ń fún ẹ láti hospital dà, doctor wo ni á sign, máa gbé signature ẹ̀ lé, so that tí nǹkan bá rọ̀, wọ́n mọ̀ bí tó máa trace ẹ̀ sí. So ó máa difficult fún ẹni tí ò sí ní line yẹn to prescribe or to sell drug. So ẹ wo, ẹ kẹ máa wo gbogbo àwọn tó kàn yẹ pé wọ́n máa lọ, ẹlòmíì gan ò tẹ̀ lọ school, ó kàn máa lọ gba license pé òun fẹ́ máa tó oògùn. Á dẹ̀ bọ́ sádùúgbò, á ṣí chemist store, á bẹ̀ sí tó, á máa prescribe, á máa tún gún abẹ́rẹ́ gan lójú.
Ọlọ́run ọba o.
Á tún máa gún àwọn èèyàn lábẹ́rẹ́, wọ́n á tún máa ṣe abortion fáwọn èèyàn. Wọn ò lọ school ẹ o. So àìmọye èèyàn tó ti pa sáyé bẹ́yẹn. So we are even pleading to our government to take note of this thing.
Iná mo ṣe ní ẹ bá ń tag gbogbo àwọn government, àwọn ministers and commissioner for health. Ṣé bá máa láwọn aides wọn? They will have their aides. Tag all of them.
Yeah. So it's getting worse. Ẹ máa wo ẹni sìn, ẹ mọ káṣírí tó tú sìn, orí ọmọ yìí le, ó máa tó àṣírí ẹ̀ ní.
Ọlọ́run ọba.
How many people he must
Ẹ wo iye àwọn tó ti jẹ́ victim ẹ̀.
Tó ti jẹ́ victim yẹn bẹ́ẹ̀ yẹn, kì í ṣe bó ṣe ṣe. That's not his first time. That's not his first time. Ó ti máa máa ṣe fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa jẹ lọ. Eléyìí ló tú àṣírí ẹ̀ sí. If not because of this now, who would have known this? Nobody. So this I think this forum now, we turn light to this.
Bẹ́ẹ̀ni.
Turn light to this.
Ẹ ṣeun bàbá, thank you for your contribution. So bó ṣe jẹ́ nìyẹn, we are tagging the taggables. That's why I said we are calling on the, ṣe ń sọ̀rọ̀ ní bàbá?
No.
Okay.
Ti round up.
That's why we are calling on His Excellency, the President, Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, àbáwọn tó bá jẹ́ aides sí wọn on social media matters, the Senate President, the Minister for Health, Federal Republic of Nigeria, the commissioners for health in all the 36 states, especially in Kwara State, Commissioner for Health Kwara, wọléwọlé lẹ̀ ní níbẹ̀ nínú hospital báyìí tí ń ṣiṣẹ́ doctor ló òró náà sọ pé hospital wà ní Kwara State, Commissioner for Health in Kwara State, then CMDs in all government hospitals, the chief medical directors of all government hospitals, then all the medical practitioners, gbogbo ẹ̀yin doctors, ẹ̀yin nurses, medical doctors, mi sọ PhD doctor o, medical doctors and nurses. Àwọn èèyàn náà ti ń impersonate yín tó ń pera wọn ní tán jẹ́ ìbáyìí nísìn. Ẹ tag wọn, yóò ní àwọn tó máa jẹ́ bíi àwọn tí ó jẹ́ pé àwọn náà ń sojú association yẹn. Then àwọn NGOs, human rights lawyers, all content creators. Èyí tẹ́ ẹ sọ̀rọ̀ ìmísí ti tó, tó bá yá, ìmísí àtìyẹ́ ẹ̀ máa reconcile torí ìyá àtọmọ ni. This case is even bigger than the Ìmísí's case. This is a case of rape, a case of character assassination and identity theft, impersonation and so on and so forth. Àbí òye wa? All bloggers and presenters, gbogbo ẹ̀yin tẹ́ ní page, kódà kó ṣe 1,000 people ló ní lórí page ẹ̀, kó ṣe just 1,000 follower ní, use your page to create this awareness. The good people of Nigerians, both home and abroad, àbí òye wa nísìn? Everybody, we must create this awareness. Every hospitals must be screened. All the staffs, medical personnel in quotes, working in hospitals, they must be screened, and all the unscrupulous ones must be screened out. Ẹni tó bá ti ń ṣiṣẹ́ in a capacity that is not trained for, let them go back to their house. How can somebody, a wọléwọlé, become a parading himself as a doctor? Not that alone, defile a girl, a virgin who has waited, a 400 level student, very innocent, living her life. Ó wá ń sọ kótókótó, olóòlọ School of Health and Technology Science, School of kìnìún kan, wọ́n fẹ́ẹ̀ dákọ̀ tó school mẹ́rin kan mọ́ tí ó pè gan nù gbogbo ẹ̀. Ọmọ yẹn wá ń ṣàlàyé, ó ní nítorí pé ó ti jọ́mọ ìlú wọn.
Excuse me ma, even who knows gan pé bóyá kò tiẹ̀ lọ sí school kankan rárá, bóyá forgery certificate gan ló lò tó.
God bless you o. Record ẹ̀ lè mọ̀ sí ní School of Hygiene yẹn o. He might not have record there o. Ẹlòmíì mọ yóò mọ claim pọ̀ òun school kan lòún ti parí tí ò dẹ̀ ṣe tán school yẹn, tó ṣe pé tá ẹ bá lọ sílẹ̀ wo record, wọ́n á ní no record was found. Sincerely, Ó lè má lọ school nǹkan, bóyá forged certificate of that, bóyá kò tiẹ̀ tender certificate kankan. Ni mo ṣe sọ wípé àwọn ìjọba wa, wọ́n ti fọwọ́ yẹpẹrẹ mú nǹkan jù ní Nàìjíríà. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ mọ̀ bíra yín léèrè pé ṣé private version kìíní yẹn wà? Because the government version, the people there, they have messed things up. Àfẹni tó bá níbẹ̀rù Ọlọ́run láti ilé rẹ̀ wá. Wọn ń fìbẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́, torí kò sẹ́ni kankan tó ń check iṣẹ́ wọn, kò sẹ́ni tó ń check activity wọn. Bó ṣe wù wọ́n ni wọ́n ṣe ń ṣe. Different offices and ministries, ẹlòmíì báyìí kò tiẹ̀ ní wábi iṣẹ́ rárá, wọ́n dẹ̀ máa máa gbowó, wọ́n dẹ̀ máa máa gba owó, wọn dẹ̀ ní máa wọ́n ní wábi iṣẹ́. Ẹlòmíì ti jápa, ó ti travel out, salary ẹ̀ ò tí ì dúró. Ẹlòmíì dẹ̀ ti graduate for years, tí ń gbé certificate kiri tí ò ríṣẹ́. Àwọn tí wọ́n dẹ̀ sí lọ́fíìsì mọ́, wọ́n sì ń gba salary ní Nàìjíríà kan iná ìta wà. So just like Baba said now, ó ṣeé ṣe kó bóyá kò parí ní school yẹn gan. Ẹni tí ò lè dárúkọ school, tí ò lè sọ ṣàkátà pàrà, kó sọ kó dá ṣáká lẹ́nu ẹ̀. Ó ń lọ school of kíní kan edtech, ó ń lọ sí ní kíní kan health and science and technology. Ó fẹ́ẹ̀ dákọ̀ tó mẹ́rin. Aláàjì náà ṣẹ̀ṣẹ̀ ń correct ẹ̀ fún school tó ọlọ́ọ̀lọ́ tó ti graduate. Ṣé èèyàn lè graduate in school kan kọ́ mọ́ lè dákọ̀ school yẹn? Bóyá lọ jáde ní school yẹn. Àwa expose, a endanger life fellow citizen. Kí làwọn míyàn commissioner, kí náà ń ṣe? Àwọn tí wọ́n yàn sí di ètò ìlera tán wà in line, in health line. Mo gbọ́ tí Mummy Adébímpé ń sọ lánàá wípé over 500 nurses screen out of UK, tó jẹ́ pé school tán lọ wà registered. The school is not registered. Unfortunately, they got their pin, they find their way out of Nigeria to the UK, and probably they went and bring out the list of the schools tán claim páwọn lọ, and they saw that these schools were not registered. They sent all of them back to Nigeria. Ẹ mọ̀ lọ lé yín, kẹ́ ẹ lọ́ mọ̀ ṣe nọ́ọ̀sì alábẹ́rẹ́ alábẹ́ẹ́lé. Ní tó tiẹ̀ wá tó mú ẹ̀rù bà mí ni wípé ní kò sí anybody tó bá lóun fẹ́ ṣe self medication, hospital láàní ẹ mọ̀ lọ. Ẹ má ṣe self medication, go to the hospitals. Hospital náà la ní wọléwọlé tí ń gúnyàn lábẹ́rẹ́ yìí nísìn, wọléwọlé. Not that even alone, ẹ wá wo iṣẹ́ ibi tó wá ṣe, ẹ wo damage, everlasting damage tó kọ̀ sí ọmọ yẹn. Ṣó lè restore damage yẹn padà sára ọmọ yẹn ni? Ọmọ ọlọ́mọ. So ẹ jọ̀ọ́, ẹ bá wa tag tagables show yìí. Mo sì máa download ẹ. I will download and re-upload and tag all the people that are supposed to see this.
Please do, please do. We are tagging now. Seriously.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń tag wọn. I'm live now on my two Facebook pages, YouTube and TikTok. Devices mẹ́rin ni mo mount báyìí, torí device tí mo fi play video yẹn ó ní mo ti lò fún YouTube padà, torí mo close àwọn ará YouTube kí n lè fi play kinní yẹn fún yín ni. Ẹ bá ń tag gbogbo àwọn tagables. President of Nigeria gbọ́dọ̀ gbọ́ sí kinní, because sickness can be on anybody. It could be somebody that know somebody that know somebody that you know, someone who is dear to you.
You know how many people die in hospital?
Even under a competent doctor gan, mistake can happen under a doctor that is competent. How much more? How much more somebody that is not trained in that capacity?
Oh my God.
This is it is it is it is giving me headache.
Yeah, it's sad. It's sad.
Hey.
If what is it will take the life of that lady just like that, ó máa pa.
Honestly.
Can this man even say the work of that injection, real work of that injection he gave to that lady?
Of course.
Sọ iṣẹ́ gbogbo tí
Ṣó lè sọ iṣẹ́ tí injection yẹn ṣe lára ọmọ yẹn? Ṣó ń gan lárùn lára?
Ta ló mọ orí injection tó fún gan? Ó kàn dárúkọ injection kan tó fún ni.
Ó ní painkiller.
Injection tó fọ́mọ yẹn.
Painkiller, kò mọ orúkọ injection yẹn. How did we get here?
Oh my God.
Tó bá jẹ́ private hospital, it will have been a different thing. Nǹkan tó mú un dẹ́rù bàyàn nìyẹn. Government hospital náà láti lè feel pé ibẹ̀ láti lè ráwọn competent people.
Oh. It's
Àbí kí ni irú eléyìí báyìí? Kí la fẹ́ ṣe sí eléyìí báyìí?
It's sad. It's sad. It's sad.
Hell.
Very, very sad. Very, very sad. Okay, irú lady yẹn sìn must still go to hospital then láti lọ check ara ẹ̀ gan dáadáa. If there's any damages he has caused to the lady.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní self medication is bad. Wọ́n ní self medication is bad, hospital is scary.
Where do we go for health issues now? Ó náà ní tó ń báyàn lẹ́rù náà nù. Self medication ọ̀dà, hospital tún dẹ́rù báyàn. Private hospital wo yẹn ò tiẹ̀ fi gbogbo ara wa reliable náà mọ́ọ̀chì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Quack lọ́pọ̀ jù ń bẹ̀ torí wọn ò ní lè sanwó qualified nurse.
Okay, in a real government hospital now, let me share this experience again. Okay, now èèyàn lọ ṣe test, wọ́n gbé lọ bẹ̀ pé kó lọ ṣe test. Ó ń pọ̀ ẹ̀jẹ̀ àti ọmọ àtúntò ẹ̀jẹ̀ tó bá ń pọ̀ ẹ̀jẹ̀ all the time. So to know the causes of this thing, so he has to go for test. Ẹni wá lọ fún test. Now wọ́n tún máa dúró fún result test. Now when the result will now come out, wọ́n á tún gbé result aláìsàn míì fún ẹni yẹn. So tí n ṣe rí result nǹkan tẹ́ni yẹn lọ ṣe. Now, okay, wọ́n á sùn pé kò sí nǹkan tó ṣe, wọn ò rí nǹkan kan, whereas nínú result ẹ̀yẹ gangan wọ́n rí nǹkan tó yẹ kán tákù tó ń ṣe, wọ́n dẹ̀ gbé result míì fẹ́ nìyẹn. So assuming that pé okay, kò sẹ́ni tẹ́ni ẹ̀ dẹ̀ padà sílé, not until tí a competent doctor wá ní pé result test tẹ́ lọ ṣe ń kọ́ wọ́n wá lọ ń wo gan vividly, wọ́n ṣẹ̀ wá rí pé orúkọ ẹlòmíì, test ẹlòmíì náà gbé síta fẹ́ nìyẹn. And eventually ẹni yẹn náà tún kú o, because no treatment for that person nígbà tó náà rí kankan.
Kábíyèsí Olúwa.
Ọkùnrin the real result, wọ́n á treat nǹkan tó ń ṣe yẹn, tẹ́ni ẹ máa wà okay, but wọ́n náà rí kankan, wọ́n lọ gbé result ẹlòmíì síta fẹ́ nìyẹn. Look at all those irregularities in the medical
Ẹ ṣé wọn tag orúkọ ẹni tó ní sample ni? Ṣé bígbà tán gba sample, ṣé bọ́n máa tag ẹ̀?
Wọ́n á tag ẹ̀, wọ́n á tag ẹ̀.
Abirú country wo rè báyìí gan? Kí la fẹ́ ṣe báyìí?
A lot of things go wrong in that our country. Ẹ tún máa wò ó sí medical line yẹn, tí èèyàn bá ń kọ́ lásán, téèyàn tún lè sá lọ o, kó gba treatment o. Self medication kò dáa, self medication kò dáa. Eléyìí tó tún wá dáa tí ó jẹ́ ká tún lọ fún is dangerous for us.
Ah, Ọlọ́run ọba o, kí la fẹ́ ṣe báyìí?
People tó ń kú hospital without any cause.
This is so sad.
Salami. Salami.
In tó tiẹ̀ tún wá ṣẹlẹ̀, ìgbà tọ́rọ̀ yẹn tún wá ṣẹlẹ̀ gan, àwọn èèyàn gan ò tí kọbi ara sí i. Mo kàn sáà rí ọ̀tọ̀ lọ̀rọ̀ táwọn èèyàn ń sọ tán dẹ̀ wá sọ di serious discussion lórí platform wọn pa ṣáwọn èèyàn ò rí ọ̀rọ̀ yìí ni? Are we going to keep quiet? How many people tá a mọ̀ tán tún sì wà ní àwọn hospitals báyìí, tán wà káàkiri different government parastatals, tí wọ́n ń parade ara wọn as what they are not? Hey.
Pẹ́pẹ́ fún yàn lábẹ́rẹ́ lọ anyhow for their own selfish interest o. Ẹni kan tó hospital tiẹ̀ ló kàn fi manipulate, ó fi enjoy life.
Ẹ bẹ̀ sà, so nìkan ni health officer, so nìkan ni ó wà nínú hospital yẹn ni? Àwọn all other people tán jọ wà ń bẹ̀ tán jẹ́ bí ọ̀gá ẹ̀ ńkọ́?
Ah, ẹ ṣé ara kan tá à ń sọ nìyẹn. Àwọn ọ̀gá yẹn gan lè máa mọ nǹkan tẹ́lẹ̀ lọ fún gan. Èèyàn lọ fún public health, ọ ní ó ti di nọ́ọ̀sì lọ́sàn-án gangan. Wọ́n tún ń pè é ní doctor, for God's sake. Ó dẹ̀ ń dáhùn. So it's yẹn ni pé ó terrible.
Ó serious o.
Terrible.
Kéèyàn máa pera rẹ̀ ní nǹkan tí ò jẹ́, kódà kó máa gba training lọ́wọ́ gan, as long as tí o ò tí complete training yẹn, o ò tí wà certified, when they call you, you use that title for you, you reject it immediately because impersonation ni.
Yes, impersonation ni, impersonation of highest order, because o ti ń pèrè ẹ̀jẹ̀ nígbà tó ti jẹ́ kó ti ń mu jẹ, tó ti ń ṣe é for long. Èèyàn náà parí 2017, bẹ́ẹ̀ ní délé lórí iṣẹ́ síbẹ̀, maybe influence of ẹnìkan, man no man, tó fi ríṣẹ́ yẹn.
Ẹ mọ̀ pé ọmọ yẹn náà ní ọmọ ìlú wọn ni, pé toró ti jọmọ ìlú wọn wípé.